Ló fi sọ pé gbogbo sẹ́ẹ̀rẹ́ tẹ́dà bá ṣe, ìmọ̀ gbalada rẹ̀ nílọ́po ìlọ́po ìlọ́po dé ìlọ́po bí ọ̀nà 100 lọ́nà 7. Ó ní àyàfà àwẹ̀ nìkan. Èmi mọ́ làwẹ̀, èmi mo lè san aláwẹ̀ lẹ́san, tọ́rọ́lọ́n lọ́mọ tí ń gbààwẹ̀. Lọ́wọ́n fi ń yé wa yí pé òórùn dúndùn ẹnu aláwẹ̀ níjọ́ gbéǹde àlìkíyàmà, táwọn ń rò sáàmà, àwọn ọmọ rò pé látara àwẹ̀ kò sí bó ṣe lè wò kó brush tó, kò sí ẹnu ọ̀rẹ́ ọmọ já yọmọ já yọmọ bu tì lẹ́kọ̀ọ̀kan, torí ọ̀nà ọ̀fun tí oúnjẹ ń gbà tí ọgbà tómi tómi ọgbà yẹn ó ti fẹ́ ní bí iṣu yọmọ rùn jáde. Kìí ṣe eyín ni òórùn sábà ti ń wá, inú ọ̀nà ọ̀fun ẹni tí ń wá. Kí lọ́ba adẹ́dà wá sọ? Kìí ṣe òjíṣẹ́ náà, àdéṣe kò sì ní tó jíṣẹ́ ńlá ń gbà sọ. Ọba adẹ́dà ní ṣóòrò òórùn níjọ́ gbẹ̀ndẹ̀ àlìkíyàmà, èyí tó lọ́lá jù nínú àwọn tùwárí oní àlìmísìkì, bí òórùn yẹn ó ṣe máa bùtì inú tí wọ́n máa já fíkán níjọ́ gbẹ̀ndẹ̀ àlìkíyàmà fẹ̀ntíngbàwò látara ihsan, torí pé kí ni ó ń ṣe gbogbo ohun tí ń ṣe ni níṣe sí wípé ẹ̀rí ọkàn jẹ́ pé ọba adẹ́dà ọmọ tó ń rò, ọgbọ́n tó ń sọ, orin tó ń ṣe. Látara bẹ́ẹ̀ ó kónu ró, ó kó ẹ̀mí ró, ó kó ara ró, ó kó ara ró látara tọ́ba adẹ́dà ṣe lẹ́tọ̀ọ́ fún un gan, kò súnmọ́yàwó rẹ̀. Ó kónu ró látara tọ́ba adẹ́dà ṣe lẹ́tọ̀ọ́ fún un gan, kò ṣe kíni, kò jẹun, kò mú. Òjíṣẹ́ lára sọ́làmsọ́lá fi sọ wípé a laysa sawm minal akl wa shurb, kìí ṣe àfóúnjẹ ẹlẹ̀ àjẹ àdẹ̀mú, kìí ṣe ń làwẹ̀ o. Innama sawm minal lagwi wa rafath, ìsọkúsọ sísọ àti ṣekúṣe òun làwẹ̀. Èèyàn kóraré nídìí kó nídìí ìbàjẹ́. Látara bẹ́ẹ̀, torí pé èèyàn ṣe torí tọba adẹ́dáhùn, ẹ̀san tọba adẹ́dà ó wá ṣe fún yàn ní pé yóò rọ ẹ̀mí èèyàn. Tó bá ti rọ ẹ̀mí, ara náà rọ̀ láti fi ṣe tiẹ̀. Téèyàn bá ti wá ń ṣe tiẹ̀ ń àdìpèlé ládàá máa pọ̀. Wọ́n fi fẹ́ ká kún fún Quran kíkà nínú àwẹ̀, tó tá a bá ti kún fún kíkà rẹ̀, harafi kan ládàá 10, harafi kan ládàá 10 fún just normal day nìyẹn o. Tẹ̀síbíù tó ṣe nínú àwẹ̀ nínú Ramadan, tó bá ṣe subhanallah, sórí subhanallah tó ṣe tí èsè nínú àwẹ̀, tí wọ́n bá fún wọn ní 10 rewards, ládàá 10 nínú Ramadan, ìlọ́po 10 ni ó tún jẹ́. So arafi kan tó ọkà, alif tó ọkà nínú Ramadan, other days 10 rewards lọ́gbà nínú Ramadan times 10, ilẹ̀ ti fi kún. Ló fi jẹ́ pé àwọn àfáà máa ń jú Ramadan yìí pé tá àánú Ọlọ́run ọba ni, ìkẹ́ rẹ̀ ni. Ló fi jẹ́ pé àwọn ẹni retí ẹ ti kọjá lọ, ó kó sùn 6 kí Ramadan ó tó dé ni wọ́n ti mọ ẹbẹ Ọlọ́run ọba, ìwọ Ọlọ́run ọba ṣọ́ wa jẹ́ Ramadan o, járí dídìde rẹ̀ ṣe o, dídìde lóru rẹ̀ ṣe o, járọ́sàn rẹ̀, járí fi gbà àwẹ̀ dáadáa o, gbàlẹ́sìn lọ wa o, gbàdúrà wa nù rẹ̀ o,